Ṣùgbọ́n ìran níjọba Buhari ó wò tí gbogbo ẹ̀ á fi bàjẹ́ tán. Kò sóhun tí í múwà ìbàjẹ́ gbilẹ̀ sí i bíi ká mọ̀daràn ká ní kó máa lọ, ká mọ́lẹ̀, ká fẹnu lásán bá a wí pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́, ká má pààyàn, kí wọ́n nínú ló ń bí i tó fi lẹ́lòmí-ín pa. Bẹ́ẹ̀ ohun tó mọ́jọba Buhari yìí lára rèé, ká ríwá ìbàjẹ́ ń gimú wa, ká sì máa gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, kí gbogbo aráàlú pariwo títí, ká ṣe bíi ẹni pọ́rọ̀ tí wọ́n ń sọ ò mọ́gbọ́n dání, tàbí bíi pé kinní náà ò kàn wá níbì kankan. Sọ̀rọ̀ ọkùnrin tí wọ́n ń pè ní Godwin Emefiele tó fẹnu ara ẹ̀ sọ pé bẹ́ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà bá fẹ́ẹ́ já bọ́ lójijì nítorí ẹjọ́ òun, kó tètè já bọ́, lèèyàn ó rò tí ò ní í béèrè irú ohun tó ń ṣàwọn tí wọ́n ń ṣèjọba Buhari yìí gan-an ni. Kí ló kúkú lè tó bẹ́ẹ̀? Kí ló sì fa wàhálà wá? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àlò ń pọ́n, níṣẹ́ làwọn èèyàn yìí ń fìbàjẹ́ ṣayọ̀. Kò sì sí bí ìlọsíwájú kan ṣe lè bálẹ̀ yìí bó bá jẹ́wà tí wọn yóò máa hù náà rèé. Emefiele ń ṣolórí báǹkì ilé wa, àsìkò tiẹ̀ lohun gbogbo dàrú pátá báyìí, ohun gbogbo dagun. Owó dọ́là tí ò ju bíi 200 lọ tẹ́lẹ̀ sì ti di bíi 600 lójú ayé ẹ̀ láì jẹ́ pó ti kú. Olórí iṣẹ́ tí gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè kan ń ṣe ni láti ṣàgbékalẹ̀ ètò ọrọ̀ ajé tó dára fúnjọba ibẹ̀. Ojúṣe Emefiele ní láti rí i pétò ọrọ̀ ajé wa ò bàjẹ́ tó báyìí rárá. Ìdí ni póun ló ń ṣètò owó tó ń wọlé, òun náà ló wà nídìí ètò bówó tí ń jáde, òun ló sì ń ṣàgbékalẹ̀ gbogbo ọ̀nà tọ́rọ̀ ajé ó fi dára. Òun fúnra ẹ̀ tẹ́ ń wò ní bíi olórí orílẹ̀-èdè kan ni. Ṣùgbọ́n látọjọ́ tọkùnrin ti wà nípò yìí, ohun gbogbo kàn ń bàjẹ́ ni. Ní tètò ọrọ̀ ajé, kò sí ìlọsíwájú kan láyé Emefiele. Ohun gbogbo polúkúrúmuṣu mọ́ Nàìjíríà lọ́wọ́ ni. Gbogbo ọjà ló wọ́n gógó, epo bẹntiróòlù tá à ń ṣe nílé wa ò yéé gbowó lórí. Ọ̀pọ̀lọpọ̀ títì ńlá tí wọ́n ti dáwọ́ lé, ọdún 8 tí wọ́n ti wà lẹ́nu ẹ̀ kò tí ì parí. Iná ìjọba ò ṣeé lò fáráàlú. Oníléeṣẹ́ tí ò bá ní jẹnẹrétọ̀ tiẹ̀ ti bá a. Àǹfààní wo wàá lẹ́mẹ́fẹ́lẹ́ ṣe fórílẹ̀-èdè wa? Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ọkùnrin náà jáde póun ó dupò ààrẹ. Bẹ́ẹ̀ ni kò fiṣẹ́ tó ń ṣe sílẹ̀. Èyí tá ò rí ni pé ó ti ka mọ́tò jọ bíi ẹ̀kọ, mọ́tò tí kì í ṣọgọ́rùn-ún 2, tí kì í ṣọgọ́rùn-ún 3, ó kàn fọwọ́ kà wọ́n jọ ní tiẹ̀ ni. Èyí tá ò tún gbọ́ ni pé ó fọgọ́rùn-ún mílíọ̀nù náírà gba fọ́ọ̀mù APC. Bẹ́ẹ̀ kì í ṣe pó ti fiṣẹ́ tó ń ṣe sílẹ̀ o. Nígbà táwọn aráàlú bẹ̀rẹ̀ ariwo, ọkùnrin náà yí padà bírí lójijì. Ó lóun ò ṣe mọ́. Bẹ́ẹ̀ pẹ̀lú ìbínú ló fi ṣèyí. Ó ní báwọn ọmọ Nàìjíríà bá fẹ́ẹ́ forí sọlẹ̀ kí wọ́n tètè dákú, kò séyìí tó kan òun. Bẹ́ẹ̀ òṣìṣẹ́ ìjọba ni o. Owó ọmọ Nàìjíríà ni wọ́n fi ń sanwó oṣù fún un. Àwọn ọmọ Nàìjíríà ló ń ṣiṣẹ́ fún. Àwọn lọ̀gá ẹ̀, òun kọ́ lọ̀gá wọn. Ǹjẹ́ ẹ wàá ti ríbi tẹ́ni tí wọ́n gbà síṣẹ́ ti sọ pé kọ́gàá tó gbóhùn síṣẹ́ kú dànù bó bá fẹ́ẹ́ kú rí bí? Tẹ̀mẹ́fẹ́lẹ́ nínú ìjọba Buhari yìí la rí rí o. Bó bá jẹ́ níbi tí nǹkan ti dára ni, bẹ́mẹ́fẹ́lẹ́ ò bá fẹ́ẹ́ lọ, ẹsẹ̀kẹsẹ̀ tọkùnrin náà ti gba fọ́ọ̀mù APC ló ti yẹ kí Buhari ti lé e dànù. Kò tiẹ̀ sídìí tó fi gbọ́dọ̀ dúró ńbẹ̀ rárá, nítorí ọkàn ẹ̀ ò sí nídìí iṣẹ́ náà mọ́. Níbi òṣèlú lọ́kàn ẹ̀ wà, ọ̀nà tí ó fi dààrẹ ló kù tó ń wá kiri. Bẹ́ẹ̀ bá a bá jókòó tá a wò ó dáadáa, ọgbọ́n wo ló wà lórí Emefiele? Ìmọ̀ wo ló wà lórí ẹ̀ láti fi tètò ọrọ̀ ajé yìí ṣe tí ó lè lò fún Buhari, ẹni tó fi ṣolórí báǹkì àpapọ̀? Bó bá fọdún 7 ṣolórí Central Bank tóun gbogbo dàrú mọ́ ọn lórí, kí ló wáá fẹ́ẹ́ ṣẹlẹ̀ tó bá dààrẹ Nàìjíríà? Ṣe bóun burúkú ó kàn máa já lura wọn ni? Ṣé bó yẹ kíjọba yìí ti ní kí EFCC gbé e, kí wọ́n béèrè ibi tó ti rówó tó ń ná, kí wọ́n béèrè ohun tó gbójúlé tó fi ń sọ pé táwọn ọmọ Nàìjíríà kò ṣòro? Ṣé iye owó oṣù tó ń gbà látọjọ́ yìí wàá tówó fọ́ọ̀mù tó rà ni? Àbò tó iye owó mọ́tò tó kó jọ? Bẹ́ẹ̀ oríṣiríṣiì àwọn ohun mí-ín ni yóò wà ní kọ̀rọ̀ tó jẹ́ bí ìwádìí bá bẹ̀rẹ̀ wọn ó tóó rí i. Ṣùgbọ́n ìjọba yìí ò jí sọ̀rọ̀, kódà wọn ò ní í mú un. Ó dọjọ́ tó bá kúrò nípò yìí ká tóó máa gbọ́ iye tó kó jẹ. Ńgbà náà ni EFCC ó bẹ̀rẹ̀ làwùlàwù, wọn ó láwọn mú un pọ̀ kówó jẹ. Bẹ́ẹ̀ ìlú ni wọ́n wà báyìí.
Wọn ò lọ sírìnàjò, ṣùgbọ́n àwọn kì í rówó tólóṣèlú bá jí kó. Ọlọ́run ló mọ̀gí tí wọ́n kì bọnú ojú wọn tí ò jẹ́ kí wọ́n ríná. Buhari, ṣe nǹkan kan sọ́rọ̀ Emefiele yìí o, ẹ má jẹ́ kí gbogbo àwọn èèyàn yìí máa mú wa lọ́bọ̀ọ́. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.